Tó bá ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Wọ́n ní bọ́mọdé bá kọyán àná, àwọn àgbà ṣetán láti fi ìtàn balẹ̀. Òkò ọ̀rọ̀ ń bọ̀ ọ́ bí Ìbàdàn àti Ọ̀yọ́ ṣe ń tahùn síra wọn lórí ẹni tí ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba Ọ̀yọ́ tó sí. Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé ti ní inú òun dùn púpọ̀ tí òun sì fọwọ́ sí ìgbésẹ̀ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ Aláàfin di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Èrò àwọn kan ní wípé ṣé èyí kò ní mú kí ilẹ̀ Ọ̀yọ́ pín yẹ́lẹyẹ̀lẹ bíi ọwọ́ aṣọ? Bó tilẹ̀ jẹ́ wípé láti ìgbà tí Aláàfin Ọ̀yọ́ tó wà lórí àlééfà yìí ti dórí àpèrè làwọn ọlọ́kan-ò-jọ̀kan ìròyìn ti ń fojú hàn lóde, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń sọ oríṣiríṣiì àtonírúurú èrò wọn lórí ta ni ọba àkọ́kọ́, ta ló yẹ kó tẹríba fún ẹnìkan. Bákan náà lọ̀pọ̀ fọ́nrán ti jáde lórí àwọn ìwà kọ̀ọ̀kan àti ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ọba aládé tuntun náà hù. Ṣùgbọ́n èyí tó ń bọ̀ yìí ó nílò ìgbésẹ̀ kíákíá kí ó má bàa sí fàákájàá àti ìjà àti wàhálà làásìgbò láàrin Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ àti ọba Olùbàdàn. Ṣebí agbẹnusọ fún orí adé náà, Bọ̀dé Dúrójayé, ló sọ èyí di mímọ̀ lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, níbi tó ti sọ wípé inú Aláàfin Ọ̀yọ́ ó dùn gidigidi fún ìgbésẹ̀ tí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbé láti sọ Aláàfin di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn kan sọ wípé ṣé wọ́n tún fẹ́ẹ́ mú ọ̀rọ̀ òṣèlú wọnú ìṣẹ̀ṣe ni? Wọ́n ní abájọ tí gbogbo ẹ̀ ṣe ń rí rúdurùdu lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ káàárọ̀-oòjíire, torí ó fẹ́ẹ́ dàbí ẹni wípé wọ́n ti sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, wọ́n ti sọ̀rọ̀ ọba, wọ́n ti sọ ọ́ di ọ̀rọ̀ òṣèlú. Àmọ́ ó Dúrójayé ní ìwọ̀sí ńlá ló jẹ́ fún Aláàfin láti máa pín ipò alága jẹ pẹ̀lú àwọn ọba tó kù, nítorí Aláàfin kì í ṣe ẹni àrífín rárá. Ó ní ìgbésẹ̀ ńlá ni èyí jẹ́, nítorí àbùkù ńlá ni kí Aláàfin máa bá ọba míì máa pín oyè jẹ. Ọ̀wọ̀ ńlá ló yẹ kí a fi fún Aláàfin torí ipò ọ̀wọ̀ ńlá ni. Ẹ gbọ́ ná, ta gan ló kájú ẹ̀ láti gbéná wojú Aláàfin? Èwo nínú àwọn ọba nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ní irúfẹ́ ìfẹ́ àpọ́nlé tí Aláàfin ní? Ṣolúbàdàn ni, Ṣọ̀ún ni, tàbí Olúgbọ́n? Ta ni nínú wọn? Aláàfin nífẹ̀ẹ́ sí ìgbésẹ̀ yìí tó sì fọwọ́ sí i pẹ̀lú. Aláàfin nìkan ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ alága lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́ tá a bá wò ó láti ibi ìtàn àti agbára. Nínú ọ̀rọ̀ tí Dúrójayé sọ nípa ìtàn àdáyébá, ó ní kò sí ọba kankan nípìnlẹ̀ Ọ̀yọ́ tó lè fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Aláàfin níbikíbi. Ó ní àwọn ìlú yòókù tó ń fárígá lórí ìgbésẹ̀ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní kò sí ẹnikẹ́ni nínú wọn tó tó bẹ́ẹ̀ láti gbéná wojú Aláàfin Ọ̀yọ́. Ó ní ta ló ń jẹun tájá ń jùrù? Ta gan ló kájú ẹ̀ láti gbéná wojú Aláàfin? Wọ́n ní ẹ̀tọ́ láti fi ẹ̀dùn ọkàn wọn hàn síta lórí àbádòfin, ṣùgbọ́n òtítọ́ ni pé Aláàfin ni olórí fún gbogbo àwọn lọ́balọ́ba nígbàkúùgbà. Ó ní èmi kò rí i pé ìgbésẹ̀ yìí lè fa wàhálà nípìnlẹ̀ Ọ̀yọ́ o, torí ìka tó tọ́ símú náà ló fi romú, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ ẹnu sọ. Èwo nínú àwọn ọba nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ní irúfẹ́ ìfẹ́ àpọ́nlé àti ọ̀wọ̀ tí Aláàfin ní? Ṣé Olùbàdàn ni, àbí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àbí Ọba Olúgbọ́n? Àwọn àsìkò kan náà wà tó jẹ́ pé Ìbàdàn ló ń darí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí Ọ̀yọ́ Empire fọ́. Ìgbà kan wà tí Ìbàdàn pàṣẹ fún Aláàfin láti máa kó ẹrẹ̀ wá sí Ìbàdàn láti kọ́ Aláàfin Ògúnmọ́lá. Ààrẹ fún gbogbo mọ́gàjí nílẹ̀ Ìbàdàn, Mọ́gàjí Nurudeen Akínadé, sọ̀rọ̀ pé gbogbo nǹkan tí ìlú nílò láti di.
Alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìbàdàn ní, tó sì jẹ́ pé èyí gan ló fà á tí ìjọba lásìkò Gómìnà Àlàó Akálà fi gbé òfin náà síta lọ́dún 2011. Akínadé ní Ìbàdàn ti fi ìgbà kan rí darí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí ìlú Ọ̀yọ́ fọ́. Ìhà tí a kọ sí ìgbésẹ̀ yìí ní gbogbo Ìbàdàn kọ sí i nítorí a mọ ìtàn. Kò sí ẹni tó ń bá Aláàfin jà. Tí wọ́n bá ń sọ pé Aláàfin ń bẹ nígbà kan rí, àwọn àsìkò kan náà wà tó jẹ́ pé Ìbàdàn ló ń darí gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tí Ọ̀yọ́ Empire fọ́, Ìbàdàn ló gbà wọ́n sílẹ̀. Akínadé tẹ̀síwájú pé kò sí nǹkan tó burú nínú pé kí àwọn orí adé ńlá ńlá mẹ́ta nípìnlẹ̀ Ọ̀yọ́ máa pín ipò alága náà lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ní ṣísẹ̀-n-tẹ̀lé. Ó ní kò sóhun tó burú kí Aláàfin jẹ́, tó bá ti kúrò lórí Aláàfin, kí Olùbàdàn tẹ́wọ́ gbà á, tó bá kúrò lórí Olùbàdàn, kí Ṣọ̀ún kó tẹ́wọ́ gbà á, kó máa lọ bẹ́ẹ̀ láàrin àwọn ọba tí wọ́n di òpó ilẹ̀ Ọ̀yọ́ mú. Ó ní tá a bá ní ká máa sọ ìtàn, ó ṣeé ṣe o kí ìtàn kó tàn títí títí kó fani nítàn ya. Bí ìtàn bá sì ti fàya, ó ṣeé ṣe kí nǹkan bàjẹ́. Ó ní ìgbà kan wà tí Ìbàdàn pàṣẹ fún Aláàfin láti má kó ẹrẹ̀ wá sí Ìbàdàn láti kọ́ ààfin Ògúnmọ́lá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ yìí pé kí àwọn ọba máa pín ipò alága jẹ, tí Ọba Odúlànà Odùgbàdé, Olùbàdàn lásìkò náà, sì darí ìpàdé náà. Akínadé náà fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n má ṣe gbé ìgbésẹ̀ tí yóò ṣe àkóbá ńlá fún wọn. Ó ní mo rọ àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin, pàápàá àwọn tó jẹ́ ọmọ Ìbàdàn, láti máa ṣe nǹkan tó dára, kí wọ́n má sì ṣe ṣe nǹkan tí yóò kó bá ara wọn. Ohun tí Ìbàdàn bá fẹ́ ní kí wọ́n ṣe fún Ìbàdàn, mo sì mọ̀ pé wọn kò ní í gbé ìgbésẹ̀ tó lè ṣàkóbá fún ara wọn. Ilé aṣòfin bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà láti sọ Aláàfin di alága ìgbìmọ̀ lọ́balọ́ba lọ́yọ̀ọ́, Olùbàdàn ní igbákejì, Ṣọ̀ún ní igbá kẹta. Olùbàdàn bá yarí. Ṣáájú, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ìròyìn kan ti wà ńlẹ̀ lórí ìròyìn náà léyìí tó ní í ṣe pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti mú àtúnṣe bá òfin ìgbìmọ̀ lọ́balọ́ba àti ìjòyè nípìnlẹ̀ Ọ̀yọ́. Ìjíròrò Ilé Aṣòfin lórí èyí wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2025 ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣáájú, nínú ìwé òfin lọ́ba-lọ́ba ọdún 2000, Aláàfin ni olórí ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àṣẹ láti ọwọ́ ìjọba láti darí ìpàdé àti àwọn nǹkan míì. Ṣùgbọ́n lásìkò ìṣèjọba Gómìnà Adébáyọ̀ Aláò Àkàlà, àtúnṣe bá òfin náà lọ́dún 2011, tí wọ́n sì yí òfin ọ̀hún padà sí pé kí àwọn ọba máa pín ipò alága jẹ. Ipò náà wà láàrin Aláàfin Ọ̀yọ́, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Àbádòfin tuntun ti ọdún 2025 náà tó wà ní iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ló ń gbèrò láti dá òfin ọdún 2000 láti dá ló ń gbèrò láti dá òfin ọdún 2000 padà, èyí tí yóò sọ Aláàfin di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Ipò alága láéláé tí ìgbìmọ̀ lọ́balọ́ba yóò jẹ́ ti Aláàfin tìlú Ọ̀yọ́, tí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yóò sì máa pín ipò igbákejì alága jẹ. Òfin náà ń ṣàlàyé bẹ́ẹ̀. Èyí túmọ̀ sí pé Aláàfin yóò máa darí ìpàdé àwọn lọ́balọ́ba, tí Olùbàdàn yóò sì máa rọ́pò Aláàfin lásìkò tí ààyè bá yọ. Ẹ̀wẹ̀, tí Aláàfin àti Olùbàdàn kò bá sí nílé, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ yóò máa darí ìpàdé. Ọ̀pọ̀ èèyàn ni kò tẹ́wọ́ gba ìgbésẹ̀ yìí rárá. Kódà, àpapọ̀ ẹgbẹ́ ọmọ Ìbàdàn Mọ́gàjí tako ìgbésẹ̀ tó sọ Aláàfin yìí di alága láéláé. Ẹgbẹ́ gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII, Mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, Baálẹ̀ àti ọba ni wọ́n ti dìde tako ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Láti sọ Aláàfin ti ìlú Ọ̀yọ́ di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ẹgbẹ́ ọmọ Ìbàdàn tún kìlọ̀ fún ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n má ṣe dá rògbòdìyàn sílẹ̀, tí wọ́n sì tẹnu mọ́ pé ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba jẹ́ ipò tí wọ́n máa ń pín jẹ ní, kì í ṣe fún èèyàn kan ṣoṣo. Nínú àtẹ̀jáde tí Ààrẹ Mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, Mọ́gàjí Nurudeen Akínadé fi síta, Ìbàdàn kò fi ìgbà kankan jẹ́ igbákejì sí Ọ̀yọ́, ṣùgbọ́n ó wà fún ààbò gbogbo ilẹ̀ Yorùbá. Akínadé ní ìgbàlà Ìbàdàn tóbi tó sì gba ilẹ̀ Yorùbá sílẹ̀ ní ọ̀pọ̀ ìgbà. Ó tẹ̀síwájú pé tí Ìbàdàn kò bá ṣe ìdádúró fún àwọn Fúlàní lásìkò ogun Fúlàní, ọ̀pọ̀ ilẹ̀ Yorùbá ni yóò jẹ́ pé Emir ni yóò máa jẹ ní ìlú wọn. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò lè di olórí ìjọba ìwọ̀-oòrùn Nàìjíríà tí kì í bá ṣe ti àwọn ọmọ Ìbàdàn tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Action Group (AG) láti kojú NCNC ti Nnamdi Azikiwe. Ìbàdàn ti gba ilẹ̀ Yorùbá sílẹ̀ fún ọjọ́ pípẹ́, kò sí ìgbà kankan tí ilẹ̀ Ìbàdàn jẹ́ ipò kejì sí Ọ̀yọ́ tàbí ìlú kankan nílẹ̀ Yorùbá. Kódà Ìbàdàn ló yẹ kó jẹ́ alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba. Nítorí pé àwọn Ìbàdàn kò sọ̀rọ̀ kò túmọ̀ sí pé wọ́n ya òpònú rárá. Nígbà tí Ìbàdàn kò jà fún ipò alága láéláé, kí ló dé tí Ọ̀yọ́ fẹ́ẹ́ fi ṣe bẹ́ẹ̀? Ilé-ìgbìmọ̀ asòfin yóò dá ara wọn ní ẹ̀bi tí àbádòfin yìí bá padà di òfin. Gómìnà nígbà kan rí, Christopher Alao Akala, ló buwọ́ lù ú kí ipò alága lọ́balọ́ba jẹ́ pínpín lásìkò ìṣèjọba rẹ̀. Kí ló wáá dé tí àkàrà fi wáá fẹ́ẹ́ doyin akáyín tó wáá fẹ́ẹ́ di egungun? Kò yẹ kí èyí wáyé o, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò dá wàhálà, làásìgbò àti ìpínyà sílẹ̀ láàrin ilẹ̀ Ọ̀yọ́ àti Ìbàdàn ni o. Ọba Samuel Odúlànà Odùgbàdé ni ó jẹ́ alága lákòókò tí gómìnà ìgbà náà, ìyẹn Christopher Alao Akala, buwọ́ lu òfin náà tí ó sì di alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbàdàn ò ṣetán láti tẹ́wọ́ gba àbá yìí rárá nítorí àwa ni a máa ń ṣíwájú nínú gbogbo nǹkan. Ìlú Ìbàdàn ò ṣeé kọyán ẹ̀ kéré, kò sì sẹ́nikẹ́ni tó ṣetán láti tẹ́wọ́ gbà wípé kí ìlú Ìbàdàn wà ní ipò kejì, àti wípé kí ló dé tó jẹ́ pé lásìkò Aláàfin yìí ni ohun gbogbo fẹ́ẹ́ wàá máa yí padà? Ṣebí ẹnìkan ló wà nípò tẹ́lẹ̀ rí, kí ló dé tí ọ̀rọ̀ ò fi yíwọ́ báyìí tó fi wáá di wípé àkókò Aláàfin yìí ní èsúrú ọ̀rọ̀ fẹ́ẹ́ pàdíjà tó fẹ́ẹ́ wàá máa lájà? Ilẹ̀ Ìbàdàn ò ṣetán láti gbà á. Bí a bá ní ká wò ó, Ìbàdàn gan la bá máa pè ní olú ìyá fún ìlú Ọ̀yọ́. Ká wàá torí wípé Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí gbogbo ọba nílẹ̀ Ọ̀yọ́, ká wàá tìtorí ẹ̀ gbé ọmọ ìyá odó, ká gbé ọmọ odó lórí ìyá, kò ṣeé ṣe, tàbí ká gbé ìyá odó lórí ọmọ. Ìka tó tọ́ símú ló yẹ kí wọ́n fi romú. Wọn ní bí àbá yìí bá fi lè di òfin, á jẹ́ wípé ohun tí yóò tẹ̀yìn ẹ̀ yọ, kí àwọn ìgbìmọ̀ asòfin gan pàápàá kí wọ́n dúró re, torí ó di dandan kí àwọn má gbà á, àti wípé ohun tí wọn ò lérò náà ni yóò tìdí ẹ̀ yọ. Èyí lohun táwọn ará ìlú Ìbàdàn sọ, tí wọ́n sì sọ wípé àwọn ò ṣetán láti bọ́ sí ipò kejì tàbí faramọ́ pé kí Aláàfin Ọ̀yọ́ kó di alága ìgbìmọ̀ ọba ní ìlú Ọ̀yọ́, kó tún wáá jẹ́ alága kọrin-kése tí kì í ṣe pé mo jẹ́ ẹlòmí-ín bọ́ sórí ipò. Wọn ní eléyìí kò lè ṣeé ṣe o, àwọn ò sì ṣetán láti gbà á rárá bó tilẹ̀ wù ú mọ́. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ òṣèlú ti fẹ́ẹ́ wọ ọ̀rọ̀ àwọn ọba àlàyé àti oyè jíjẹ báyìí? Kí ló dé tó fi jẹ́ wípé a ṣe é gẹ́gẹ́ bí a ṣe ń pè é ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́? Kí ló dé tá a tẹ̀lé ohun tó jẹ́ àlàálẹ̀ àti ìlànà tó ti wà tó fi di wípé gbogbo ẹ̀ fẹ́ẹ́ di wọ́lù-wọ́pọ̀? Àti wípé ṣé èyí gan ló yẹ ká máa gbámú pẹ̀lú gbogbo ohun tá à ń kojú nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ètò ààbò? Nígbà wo gan la fẹ́ẹ́ jogun omi tá a fẹ́ẹ́ dẹ́kun èmi jùwọ́ ìwọ ò jù mí tó ń wáyé gbogbo ìgbà? Lágbájá ló tọ́ sípò, tàmẹ̀dù ni kò yẹ kó wà níbẹ̀. Báwo la ṣe fẹ́ẹ́ nítẹ̀síwájú nígbà tí irú gbogbo àwọn ọ̀rọ̀ yìí bá ń jẹyọ ní gbogbo ìgbà? Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí.
Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.